Káàsán bàbá, ẹ̀yin ẹ pẹ́ fún wa, àgbà ní tán lórílẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí wípé àwọn obìnrin wọ́n fìlẹ̀kẹ̀ sédìí. Nídìí obìnrin míì, a lè bá 20, a lè bá 30. A wá rí wípé àwọn ìyá wa náà máa ń lò. Ó dáa báwọn náà ṣe ń lò. Ṣùgbọ́n àwọn ìyá wa, wọ́n máa ń faṣọ bolẹ̀kẹ̀ ìdí wọn. Ṣùgbọ́n àwọn obìnrin ìsinyìí, àwọn á jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn lo ìlẹ̀kẹ̀ ni. Kí lẹ lè sọ fún wa nípa eléyìí, bàbá?
Sórí ìgbà tí bèbè fi ń bẹ lókè èèpẹ̀, bèbè ni wọ́n kọ́ lò. Ìdí abájọ ni pé àwọn ò lò fún oge mọ́dàndọ́lá tẹ̀ ń bá kiri ìsìn. Bí wọ́n bá fi bèbè sídìí, tó bá di pé bèbè bá ń fún wọn nídìí, wọ́n mọ̀ pé ọ̀la ń bọ̀ sípò ara wọn ni.
Ọkọ àwọn ń tọ́jú àwọn.
Ṣùgbọ́n tó bá di pé ń sún lára wọn, wọ́n mọ̀ pé àwọn tó fura sí àwọn tí ń gbọ̀ wáyà lọ́wọ́ á dìlẹ̀kẹ̀. Oge kọ́ ọ̀ láti mọ bí ipò ara ṣe rí ni. Ṣùgbọ́n gbẹ̀yìn ọmọ dá omúgbáwádé. Ayédáyé ọ̀làjú, ojú ń rà á sí i bí tìlẹ̀kẹ̀ ṣe rí. Wọ́n fi mọ bí ipò ara wọn ṣe rí.
Ó dáa bàbá, lẹ́yìn ká kàn mọ bí ipò ara ṣe rí, ṣé ìyẹn nìkan ni ìwúlò táwọn ìyá wa fi ń lò lẹ̀kẹ̀ àbí nǹkan mìíràn tún wà níbẹ̀?
Oríṣiríṣi láàrin bó ṣe wó kálukú ó sọ̀tọ̀ọ̀tọ̀. Obìnrin míì ń bẹ tó jẹ́ pé tó bá lò lẹ̀kẹ̀, tọkọ ẹ̀ bá rí, tó bá jọkọ tó nífẹ̀ẹ́ sí i, inú rẹ̀ ó dùn, ara rẹ̀ ó yá gbági gbági gbági. Wọ́n fi pé ọmú sìkìsìkì ènìyàn obìnrin. Bèbè ìdí ní satọ́kùn ìfẹ́ báàrin ṣe rí nù. A máa mú kórí ọkùnrin mi ò wú tó bá rí lẹ̀kẹ̀ gidi.
Wọ́n ní àwọn obìnrin kan, wọ́n máa ń dènà àti lóyún ní, wọ́n máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ sára lẹ̀kẹ̀.
Kí ni wàá ń bẹ tí ò láyé, tí ò látúnṣe? Yóò bá gbọ́n mi. Oríṣiríṣi ni wọ́n fi dènà oyún. Àmì lórúkà owó, àmì ló gbẹ́rẹ́, ó lẹ̀kẹ̀ níbẹ̀. Tí a bá káwọn èròjà sára lẹ̀kẹ̀, obìnrin bá súnmọ́ jù, ó lè gbáre. Àfìgbà tó bá wù tí ó lóyún ní tó yọ lẹ̀kẹ̀ kó bẹ̀. Ó ti rí.
Àwọn obìnrin tó wá ń ṣe iṣẹ́ àdódùn sára lẹ̀kẹ̀ nísìnyí, kí ni ìmọ̀ràn yín fún wọn? Àti fáwọn ọkùnrin náà tán jó lójú kò mú ọ̀lọ́.
Kì í ṣe kọ́kọ́ lè nífẹ̀ẹ́ o. Kíkú tí ń bẹ ń líkì ní ń bẹ ń gbàǹjà. Bọ́kùnrin tí ń ṣe, lóbìnrin tí ń ṣe. Àmọ́ ṣe má parọ́ tán o. Àgbẹ̀ ń wo rẹ̀, olóhùn ń wo oko. Bóbìnrin bá ṣe kọ́kọ́ lè nífẹ̀ẹ́ sí. Bọ́ bá bọ́ sọ́wọ́ ètí ò lówó lọ, ìbálòpọ̀ ní ìpín lẹ́nu. Bọ́kùnrin náà sì ṣe, tọ́bẹ̀ lè já sóbìn tí ò ní gbà ṣẹ́ tán. Òkú ò ní rí ọmọ láìkò, láìkò náà ò ní rí ọmọ òkú ọ̀run. Ṣùgbọ́n nítorí pé má jẹ́ ń jidùn, ní ète lè fi wáyé, kì í ṣe ìmọ̀ràn tó dùn dáadáa. Má bá ń jidùn, má bá ń jidùn. Bọ́ bá sì ní ọmọ bá ń jidùn, bọ́ bá lè rú ẹ̀ fún, bọ́ bá lò ní bó bí aṣọ̀pá sùn. Básòpá bá báyàwó rẹ̀ sùn, kí ló ṣe sí i? Ọmọdé wàhálà ẹ̀ pọ̀.
Ó dáa, òun lẹ tí ń gbọ́ yẹn, ẹ̀yin ará ilé. Tẹ́ bá ti ń wo program yìí, ẹ máa bá wa subscribe sórí TV wa, Olóòótọ́ TV. Bàbá, kí n tó máa lọ, jẹ́ kí n bí ní ìbéèrè kan. A rí i pé ní ìgbà wáṣẹ̀, nígbà tí ayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn ìyá wa, àwọn ìyá àgbàlagbà ìgbà yẹn, wọ́n tún máa ń fẹ́yàwó fọ́kọ wọn. Wọ́n wà nínú ilé, wọn á jọ máa jẹ, wọn á jọ máa mu, wọn á máa kọ́ ọmọ lùbọ́, kò ní sí nǹkan kan. Ṣùgbọ́n nísìnyìí, tó máa jà rí pé obìnrin kan kàn ń pe ọkọ wọn, wàhálà ni. Kí ni tó fà yẹn? Sọ́làjú ló fà ni àbí?
Òótọ́ lọ́tàn. Sọ́gbọ̀n mi, òótọ́ lọ́tàn. Nígbà tí àwọn bàbá wa fi ń fẹ́yàwó, kì í ṣe pé wọ́n ń torí àbífẹ́ ara nú àbí kí n lè gbádùn ara mi nìkan fẹ́bìnrin púpọ̀. Wọ́n ń fẹ́ wọn torí iṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n sá mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa. Obìnrin ó ràn wọ́n lọ. Bọ́n kan bá tẹ̀lé lóko tí wọ́n lọ sí, nǹkan wà ní débi pé tó bá dé, yóò bó jẹ ńlẹ̀. Ṣé o bá mi yọ? Òótọ́ sì ń bẹ ńgbà náà. Torí pé tí wọ́n bá ṣe wọ́n sọ ni. Ọ̀rẹ́ yẹn ti sìn. Torí bẹ́ẹ̀ bẹ́ sọ́kọ. Gbogbo àwọn aborí lùlù pátá. Tó ọwọ́ yìí lọ́wọ́. Èké lọ́dá ti sílẹ̀.
Lọ fi di pé wọn ò bára wọn gbọ́ mọ́. Yọ mọ̀ kó bí a bá mọ̀ wò dáadáa, ọ mọ̀ pé bọ́kùnrin bá fẹ́ ìyàwó 12 sílé, ó yànjú ní àpò. Ẹni bá yàn lè fi kátọ̀ sí ilé ìṣe díẹ̀ nínú adó ọmọ. Ọmọ pé kì í ti pọ̀ jù. Bí a bá fọ́gójì sóbìnrin tán ni. Àmọ́ bí tí ọba ti sóòótọ́ ọnú, ìfẹ́ a máa jẹrìn ìfẹ́ òjì péjú mọ́.
Òun náà ni bàbá tí ń sọ látàárọ̀. Bàbá, ẹ bá ń dárúkọ yín fún àwọn aráalé.
Ìbánidé lè gbọ́ mi. Ṣùgbọ́n borí bá a bá kú kọ́, torí páàrí lẹ̀mí tuntun ni. Ọ̀gbọ́n bí ọ̀dẹ́ ní yìí ni lóògùn lówó àbìtàmọ́ra bí ahéré oko. Ìgbóléjà wú dẹ̀dẹ̀ bá lè jòjà dami agbádá sínú ojú tó lé ojú tó ko àkàndá aláṣejù lójú àgbẹ̀ lókù bẹ́ẹ̀ ni ó dìgbà.
Ẹ ṣeun, ẹ̀yin ará ilé, ẹ ṣeun. Bí bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ sọ pé kí bàbá sọ ìjálá, bàbá àwọn ará ilé ní kẹ́ ẹ fi ìjálá kẹ́ ẹ fi kí àwọn kú ọdún tuntun.
Bàbá dọjọ́ rọ̀ kan pàdé mi lẹ́kùn.